Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àgbọ̀ ọtí ọ̀rọ̀ yìí ṣe pé wọ́n fẹ́ bẹ nìkan lórúkọ jẹ́. Tẹ́yìn bá ń sọ wípé wọ́n fẹ́ bẹ nìkan lórúkọ jẹ́, ẹni tó bá yín polówó ẹ̀yìn ṣẹ́yìn ò mọ̀ pé ọ̀rọ̀ yìí gan ó ti bà lórúkọ jẹ́ ni? Bí kọ́tà yìí bá máa sọ́nsìn, èyí tó bá gbà lò ní gbàgbọ́ wá ní kíni bí Màmá Esabod ló polówó ẹ̀, Màmá Esabod ló gbé PS dání, Màmá Esabod ló jẹ́ kára, torí gbogbo àwọn tó ń pariwo sí Màmá Esabod ló jẹ́ kán rà. Gbogbo àwọn tó wá ń pariwo pé Màmá Esabod ló jẹ́ kán wà sí wọn ọ̀dẹ̀ wàá rílẹ̀ ẹ̀dá kùn torí tọ́lọ́ èrò ọkàn wọn àbí kílẹ̀ bẹ́ẹ̀ kọ́ máa sọ nípa Màmá Esabod tó bá dẹ́yìn. Ṣùgbọ́n the only thing, Màmá Aláṣàbí, the only thing tí Ọlọ́run fi yọ yín, tẹ̀dẹ̀ fi escape lọ́wọ́ adájọ́ àgbà lónìí, ó ní wípé ẹ pariwo síta, and I give it to you. Torí ká ní pé ẹ bá di ọ̀rọ̀ yìí mọ́, irú àwa yìí ti mọ̀ pé ọ̀rọ̀ yìí ti ń rúgbó lábẹ́nú, àwa ti rí, àwa ń wòye ni, à ń wo sàkún ibi tí ọ̀rọ̀ yẹn máa lọ, àwa ń wo sàkún ni wípé bóyá ẹ máa ká sára àbẹ́ ẹ máa sọ̀rọ̀ sókè. Torí kálẹ̀ ẹ̀ sọ̀rọ̀ sókè ni irú ń tá àbá tẹ́ ẹ̀ bá máa gbọ́ lẹ́nu wa lónìí, ìbá burú jáì. Ṣùgbọ́n I give it to you, torí pé ẹlòmíín wà tó bá ti jẹ́ dòdò kò ní lè sòdodo mọ́. Bí ẹlòmíín bá ti jẹ́ dòdò kò ní lè sòdodo mọ́, because láti rò pé òun ti gbowó, òun ti polówó fún wọn, òun ti gbowó, bóyá mo ti ẹ̀ wọ́n ti fún mi nílẹ̀, torí àwọn tó ń talẹ̀ wọn láwọn fún wa nílẹ̀, àwọn fún wa lówó, àwọn ṣe pé bóyá èmi ò ní ẹ wò bí àwọn tó mọ̀ mí mọ̀ sàn láàárín ní ajé nímú ní pẹkọrọ. Friendship mi Betty Song ṣe wà. Àwọn tó mọ̀ mí mọ̀ pé mi á sojú abẹ́ kò sí ní tẹ́nìkan ó fi mi ṣe wà láì àwòmọ́jú lèèyàn máa ń wà àgbàdo onúgò àṣàṣì ò ti rán bèbí ikú tó wọlé aworo bá ń sá ni, kò sí ní tẹ́nìkan ó fi wá ṣe. Wọn ò lè mú wọn ẹ̀ mú òun agogo lẹ́nu, àwọn máa sọ bó bá ṣe rí la ṣe máa sọ. Ṣùgbọ́n Màmá Esabod, bóyá lẹ mọ̀ wípé àwọn èèyàn tí wọ́n ra ilẹ̀ yìí pé wọ́n ti ń sọ fún speaker lábẹ́nú pé ẹjọ́ ẹ gbà wá o, bóyá lẹ mọ̀. Yes, èmi sọ fún yín lónìí. Ṣùgbọ́n the only thing tí Ọlọ́run fi kó yín yọ ó ní wípé ẹ jáde, ẹ tètè pariwo síta pé torí ẹ ti kọ́kọ́ sọ̀rọ̀ yìí lọ́dún tó kọjá. Àfi pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú mi ń dùn wọ́n ní yes, irú obìnrin àwọn tó wá ń bá mi, irú woman tó wà ní ṣé UK ló wà yẹn tó ń disturb, Ọlọ́run tiẹ̀ ṣeun, Màmá Esabod ti gbẹnu lé lórí pé kọ́ wọ́n máa bá wọn, ẹ lọ yanjú, ẹ máa yanjú ẹ tó bá ti tó wá ti wá bá mi, ẹ lọ bá Màmá Esabod, ẹ lọ bá Màmá Esabod. Èmi believe pé gbogbo ọ̀rọ̀ yẹn kó ti níyànjú láti gbà yẹn ni. Mi ò ẹ fà mọ̀ pọ́rọ̀ yìí máa wọ 2025. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kì í ṣe bí ọ̀rọ̀ oṣù 3, kì í ṣe oṣù 4, kì í ṣe ọ̀rọ̀ oṣù 6 o. So definitely tọ́rọ̀ ọba dẹ̀ ti ń pẹ́lẹ̀, wọ́n ń gbọ́mọ̀yàn lọ́wọ́. Kí ló dé tọ́rọ̀ ẹ fi wá pẹ́ tó bẹ́ẹ̀? Ṣé kò sílẹ̀ ni? Ṣé kò sílẹ̀ ni? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, ṣé kò sílẹ̀ mọ́ ni? Tí ò bá sílẹ̀, ìjẹ́ ẹ lè dánwó àwọn èèyàn padà kí gbogbo ohun tó ń rìn kó tán lẹ̀? Tẹ́ ẹ bá dánwó àwọn èèyàn padà sí, gbogbo hùhùhùn yìí ò ní rí bẹ́ẹ̀ mọ́. Tí ẹ bá sì ní owó tẹ́ fẹ́ dá padà, ẹ ṣe payment plan fáwọn èèyàn náà pé bá ṣe máa dún owó yẹn padà ní o instrumental. Ok, máa dá padà báyìí, máa dá padà báyìí, méjì ni máa dá padà, tàbí máa fún yín nílẹ̀, tàbí bóyá àwọn ilẹ̀ tẹ́ ẹ ti tà lówó ńláńlá fáwọn èèyàn, kíní kan millions ilẹ̀ yìí tẹ́ ẹ sì rílẹ̀ tó tó bẹ́ẹ̀ mọ́, ẹ fi fún wọn níbi éka méjì méjì. Ìkan wà lọ́wọ́ mi o, owó ilẹ̀ yìí kéré sí ìtẹ̀sánwó ẹ̀, bóyá one plot ní ẹ rà lówó geere yìí tí mo fẹ́ fún yín sìn, ìjẹ́ ẹ lè fi gba éka kan, ìyẹn six plots, nítorí pé kí ni ó yàtọ̀. Ẹ jẹ́ káwọ́ bóyá àwọn yẹn máa gba offer yẹn. But for you to keep mute, for you to think people should not talk, or you don't want people to say their minds, or lórí owó wọn, lórí ogún wọn, it cannot, it can kò lè ṣẹlẹ̀. It's never done anywhere. People will speak out. Torí ẹ̀ lẹ́gbẹ̀rún ṣe lẹ́nu láti express the feelings wa. You don't expect us to shut up, and you cannot shut people up. It's not possible. Sweat wọn ni now.
Don't run away from your problem. The next thing to do, face it and look for a lasting solution. Kò sí kí problem níjọ́ tá láì ti dáyé ni problem ti máa wà. When there is problem, there is always a solution to it. You don't run away from your problem because ó máa máa wà ń bẹ̀ ni. And no amount of words ẹlòmíì lè jáde síta, táwọn èèyàn lè jáde síta láti wá máa defend ẹ. Àwọn tó wà tó mọ̀ lábẹ́ ọ̀rọ̀ yìí, people will know, they will come out. Àwọn èèyàn wá sọ́dọ̀ mi, mi ò gbọ́dọ̀ parọ́. I'm a living witness. Táwọn èèyàn wá fẹjọ́ sùn, wọn ṣáà lè gbalẹ̀ wọn. Ọ̀rọ̀ yóò ti dàrúgbò báyìí. Kí wọ́n wá wá speaker tó máa speak fáwọn. Abẹ́ understand? Ẹni tó bá ní problem torí pọ̀rọ̀ yẹn ta kókó tí òrònú àbáyọ ni wọ́n máa wá speaker, ni wọ́n máa wọnú inbox wa, ni wọ́n máa wá ní WhatsApp pa pé ẹjọ́ ẹgbàá mi ò, báyìí báyìí ló ṣẹlẹ̀, màmá dẹ̀ ló fà á o. Ah, màmá, ǹjẹ́ ẹ ti bá wọn sọ̀rọ̀? Ẹ lọ bá wọn sọ̀rọ̀. Ìmí màá rí message yẹn báyìí, màá gbójú sẹ́gbẹ̀ẹ́ kan pé kò tí ì dariwo ẹnu mi kọ́ lẹ́tí kọ́kọ́ pé àti ṣàkú. Nígbà tọ́rọ̀ bá dariwo, adájọ́ àgbà lèmi, màá wá sọ̀rọ̀ lé lórí. And that is why I'm coming out this afternoon to talk about it. So the best òun ni kí PS Homes and Properties kó dúró to face this challenge. Face it. Ó lè jẹ́ ìjì ni tó bá wọ́n máa lọ, face it. Kí ló tó máa fi face ẹ̀? Òun ni wípé àwọn people yìí, don't ignore their cause. Do not ignore their cause. Talk to them. Speak to them. Speak with those people. Let them know that you are so much concerned about it. Let them know. Pé wọn náà fi fún wọn pé kò easy láti rówó iṣẹ́ owó náà. Ẹni tí ò bá dé ìlú òyìnbó nínú òtútù burúkú yìí, ìgbà míì tó tútù bá yin pin, tó bá wọ minus báyìí, ayé afẹ́ parẹ́ ni. Ó dẹ̀ gbọ́dọ̀ má lọ bí iṣẹ́. Owó tá à ń ná yìí, tá à ń ṣe wàhálà sí i, bẹ́ẹ̀ yóò bá fi máa jó nǹkan lẹ̀ ńlé, kódà àwọn ká tó bí wọ́n ṣe ìwà yìí kò ní jẹ́ káwọn èèyàn gan máa sọ pé àwọn fẹ́ jó nǹkan mọ́lẹ̀ ńlé. Ta la wá fẹ́ gbàgbọ́ báyìí? So PS Homes and Properties, I will advise you to do the needful. I will advise you to do the needful. Ọ̀rọ̀ pé ń bá yẹ Esabod jà bẹ́ẹ̀ bá jọ ṣe mọ́ kò míì, ṣùgbọ́n ẹ̀yin ọjọ́ ọ̀rọ̀ tó pa yín pọ̀ tó wà nílẹ̀ náà, tó forúkọ wọn ta, tó ti forúkọ wọn talẹ̀, àwọn tó sanwó yẹn, orúkọ wọn náà fi ta. She has to stand with them. Kì í dé bá ní ká yẹrí, kì í ṣe ní ìsinmi màmá Esabod máa sọ pé òun wọ́n ṣe máa yẹrí. Ẹgbọ́n màmá, ṣé ẹ lè yẹrí ni? Kò possible. Tẹ́ bá fẹ́ máa yẹ báyìí láwọn dá padà síbẹ̀ fún yín, torí orúkọ yín ló jẹ́ káwọn èèyàn sẹ́rí mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín màmá, kò sí, ẹ máa dúró tán pẹ̀lú wọn ni tí everybody máa fi gba ilẹ̀, tó máa fi gbalẹ̀ wọn. Tí everybody tó sanwó tó máa fi gba ilẹ̀, tàbí tẹ́ máa fi dá owó padà fún wọn, màmá, kò síbi kankan tẹ́ máa gbórí sí. You have to continue to stand by them, to start. Ah. Àwọn ẹ̀yìn àjọgbà ni ọ̀rọ̀ yìí, ẹ̀yin gbogbo ẹ̀jọ̀ máa tá tán síbẹ̀ ní tí gbogbo tó láyé lẹ gbórúkọ orúkọ, àmọ́ orúkọ yìí ló wà níwájú. Kò síbi tẹ́ máa, kò sí bá ṣe máa porí ajá tí wọ́n ní porí kòkò tó fi ṣe é níbi tọ́rọ̀ dé dúró yìí. Kò sí tó máa bá dárúkọ àwọn tí ò rí lẹ́gbàá. Màmá, orúkọ yìí tẹ̀lé orúkọ PS ló, orúkọ yìí ló máa kọ́ ṣáájú orúkọ PS tó tẹ̀lé. Wàláì, bó ṣe rí nìyẹn. Orúkọ màmá Esabod, torí orúkọ yẹn òun làwọn èèyàn gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ jẹ́ ẹ bàbá kókò rẹ̀ sí nǹkan tẹ́ bá sọ báyìí, máa sọ pé yes, wọ́n dẹ̀ mọ̀ pé ah, màmá máa ń dúró lórí ọ̀rọ̀ tí màmá bá ti sọ, tó bá ti polówó nǹkan báyìí, bẹ́ẹ̀ ló ṣe rí. Òun rè báyìí. Ṣé gbogbo èèyàn máa ń vouch fún báyìí? Ìjẹ́ nìkan lè gbé ọ̀rọ̀, ó lè sọ pé òun fẹ́ gbé ọ̀rọ̀ ilẹ̀ kó lọ sọ́dọ̀ màmá Esabod báyìí, kí ìyá ẹ̀ ti sọ pé bóyá Òun sáré gbà lọ́wọ́, òun sáré gbà lọ tọwọ́ tẹsẹ̀ láì tí ìbá pé wọ́n mọ̀ ṣèwádìí, wọ́n mọ̀ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ ni. Ó yẹ ká máa ní antecedent tó dáa. So Ọlọ́run yọ yín òun àwọn Esabod, ṣùgbọ́n Ọlọ́run ò tí ì yọ yín tán. Èmi á bá yín sòótọ́ ọ̀rọ̀. Ọlọ́run ò tí ì yọ, Ọlọ́run yọ yín o, ṣùgbọ́n Ọlọ́run ò tí ì yọ yín tán. Ìtí Ọlọ́run fi yọ yín àkọ́kọ́ òun ni wípé torí ẹ sọ̀rọ̀ jáde, ẹ ò fi ọwọ́ bo irọ́ mọ́lẹ̀, ẹ ò ṣàbòsí nínú ọ̀rọ̀ yẹn. Òun lọ́lọ́run fi yọ yín. Ṣùgbọ́n láwọn ò tí ì yọ yín tán nítorí pé owó àwọn èèyàn wà lọ́wọ́ PS Homes and Properties tí wọn ò dẹ̀ tí ì rí lẹ́gbàá. Ó dìgbà tí wọ́n bá gba ilẹ̀ wọn. So mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe. Mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe. So for anybody tó bá ń jáde lórí ìkànnì yìí láti support PS Homes and Properties, mi ò ní kẹ́ má support ẹ, but the first thing tí mo fẹ́ kí wọ́n rọ̀ yín kẹ́ ọkọ máa ṣe ni pé wo mi ò ní mi ò support ẹ o. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àwọn tí ò tí ì rí lẹ́gbàá, yanjú ọ̀rọ̀ wọn ká lè tẹ̀síwájú, ká lè ní smooth relationship. Gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ polówó ọjà fún àtẹni tó ń polówó ọjà fún. Tẹ́ ẹ̀ bá yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, tí anybody lórí ìkànnì yìí bá tó jáde síta pé òun ra ilẹ̀, òun ò rí lẹ̀ gbà, nǹkan tó bá wà nílé ẹjọ́ ìlà máa fojú ẹ̀rọ, torí etí yín ò di báyìí. Kì í ṣe wípé ó yẹ kẹ́ máa ṣàbòsí. Yóò bá bọ̀ wọ́n ní tẹni tó dé la rí lónìí, àmẹ́ni tó máa kàn lọ́la. Ẹ má jẹ́ ká ṣàbòsí. Bí nǹkan bá da, ẹ jẹ́ ká, bó bá ṣe rí ni kẹ́ ẹ jẹ́ ká jẹ sọ. Tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká sọ pé bó kù díẹ̀ káàtó, ká gbẹni yẹn lámọ̀ràn kó yí padà, kó ṣe the needful. So Ìyá Ìbàdàn, àwọn ò ní kẹ́ má jẹ́ ambassador, èmi ò ní kẹ́ má jẹ́ ambassador fún PS Homes and Properties, but the first thing I want you to do for us lórí ìkànnì yìí ni pé kẹ́ ẹ bá a sọ yìí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, kẹ́ ẹ tó lè tẹ̀síwájú, kẹ́ ẹ tó lè tẹ̀síwájú pé ẹ fẹ́ máa wo wọ́n láàrin èmi àti ẹ o, jọ ń torí ìtọ́ náà, báwo la ṣe fẹ́ yanjú àwọn ọ̀rọ̀ yìí o, kọ́rọ̀ ìkówó tọ̀rọ̀ tó ń rùn lẹ̀ kó tán lẹ̀ o. I expected you, Ìyá Ìbàdàn, kẹ́ ẹ sọ wípé ah, ẹ máa ń gbọ́ pé àwọn kan mà tí ì gbalẹ̀. Ẹ sọ̀rọ̀ jáde pé àwọn tí ò tí ì gba, àwọn tó tí ọ̀rọ̀ ìkan yìí nǹkan kan, ẹ ṣe collation orúkọ wọn náà, ẹ collate orúkọ wọn, ẹ bá PS Homes and Properties, ẹ bá sọ̀rọ̀, PS orúkọ báyìí, ẹ wò nínú fáìlì ọ̀dọ̀ yín, ẹ bá ń wò kí ló ṣẹlẹ̀, ìgbà wo ló máa rí ilẹ̀ ẹ̀gbà? Ó dà on the 23 January 23 ni. Eléyìí ńkọ́, ó máa rí tiẹ̀ ní April. Eléyìí ńkọ́, tiẹ̀ ti wà ńlẹ̀. Eléyìí ńkọ́, wàá dẹ̀ jáde síta, wàá jẹ́ káwọn èèyàn mọ̀ pé tọ̀ àwọn èèyàn yìí o, báyìí báyìí. Àwọn èèyàn gáì ti pè wọ́n lórí WhatsApp if possible. Ẹ wá jáde síta tẹ́ ẹ tí ń sọ́bà làwọn èèyàn máa kí lẹ́yìn pé yes, Ìyá Ìbàdàn ti get in touch pẹ̀lú àwọn, ó ti fọkàn àwọn balẹ̀ pé wọ́n ti ń yanjú ọ̀rọ̀ yẹn. Nǹkan tó yẹ ká ṣe nìyẹn. Bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, jẹ́ ká yanjú ẹ̀ ni. Ẹ má jẹ́ ká fi ṣe fracas, ẹ má jẹ́ ká máa fi wá ṣe gbígbẹ́ la fẹ́ máa búra wa, la fẹ́ máa jà. No, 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 this thing has to do with money àti orúkọ. Kọ́lọ̀ má bà wá lórúkọ jẹ́. Lórúkọ Jésù, orúkọ PS ò ní bàjẹ́, orúkọ màmá Esabod náà ò ní bàjẹ́, ṣùgbọ́n kó orúkọ yín má bàa bàjẹ́. PS, ẹ̀yin lẹ gbowó, ẹ̀yin lẹ já receipt, account ni wọ́n sanwó fún, ẹ lọ ṣàtúnṣe account yín òun ni wọ́n sanwó fún. Account yín ni wọ́n sanwó sí, ẹ lọ ṣàtúnṣe. Ìdí tí mo fi sọ báyìí, tí mo fi advice Ìyá Ìbàdàn ni wípé tó bá dọjọ́ iwájú, tọ́rọ̀ bá tún lọ boomerang, káwọn èèyàn tún wá jáde kan tó wá máa sọ wípé Ìyá Ìbàdàn ó polówó kan báyìí báyìí ló ti ṣẹlẹ̀, ayé ò padà sọ pé ṣèbí lọ́jọ́ kìíní àná nígbà tí Esabod pariwo síta, ṣèbí ẹ jáde ẹ sọ pé rọ ni ẹ ń takò, ayé ò sọ bẹ́ẹ̀.
Ìkànnì táwa yóò ní gbàgbé. Àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Torí àmọ́ ṣe máa ń rọ àwọn èèyàn pé jẹ́ ká máa ṣe dáadáa, torí òní kọ́, torí ọ̀la ni. We have to do the needful when it comes to this issue. Kì í ṣe ọ̀rọ̀ ilẹ̀ ló yẹ kí ẹ máa fi ṣe fracas orí kan nìyí. For real, àwọn kan ò rí lẹ́gbàá, èmi ò ní parọ́ fún yín. So kílẹ̀ tẹ́ fi ń jáde, tẹ́ fi ń parọ́? Àwọn kan ń parọ́ pé o PS náà, wọ́n náà jáde, wọ́n náà defend. You don't have to. People are not fools. People are not stupid. This is their sweat. It has to do with money. I expected you to come out to say, okay, èèyàn 10 ló kù tí mi ò tí polówó lẹ̀ fún. Wọ́n ní Chief Angel China, wọ́n ní why did Esabod told PS to increase 500 to 1,000 3.5 million? I don't know. It's a business matter. We are talking about àwọn tó gbalẹ̀ tí ò rówó lẹ̀ gbà, tí ò rí lẹ̀, tí ò dẹ̀ rówó. Ṣé ẹ ní, Chief Angel, ṣé ẹ ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ǹjẹ́ ẹ ní ẹ̀rí ẹ̀ tẹ́ gbé wá sílé ẹjọ́ yìí? A máa ń gbẹ̀rí wọlé. Ẹ mọ̀ pé àwa máa ń gbẹ̀rí wọlé. Ẹ gbé ẹ̀rí ẹ̀ wá tẹ́ bá ní ọ̀rọ̀ wọn ní wọ́n pé àwa kì í gbà wọlé lórí ìkànnì yìí. Anybody can cook, anybody can see anything. We don't care. But tẹ́ bá ní evidence, ẹ gbé wá. Exhibit yín, ẹ kó wá sílé ẹjọ́ ìyàwó máa bá yín fojú wò. Kò mí tó bá business ni, tó bá talẹ̀, tí bá talẹ̀ fún ẹ, ẹlòmíà sọ pé òkè lórí mo fẹ́ polówó fún ẹ lórí ilẹ̀ tí ń bá tà, oye báyìí ni màá yọ. Àìmọye àìmọye àwọn ilẹ̀ tí wọ́n ń tà lẹ́nu bá tẹ̀fẹ́ lómi ní 5 million, tó yẹ pé ilẹ̀ yẹn ṣe 5 million, ó ti sọ fẹ́ni yẹn pé 4 million mò ń ta, ṣùgbọ́n ẹ polówó ẹ̀ ní 5. So it's not a big deal. I don't want to talk about when it comes to that. Bọ̀kọ́ tá à ń sọ ni wípé àti pé wọ́n fi commission sí o, àti pé wọ́n gba commission, àní ṣé wọ́n tiẹ̀ ti wá rí lẹ́gbàá? That is my question. Ọ̀rọ̀ ilẹ̀ tó kàn wọ́n là ń sọ lórí ìkànnì yìí. I don't know. Ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ yẹn kọ́ lèmi gbá wá sórí ìkànnì yìí. If she said it on her chat, fine. But what we are saying is this. In táwọn á sọ ni pé àwọn tó ra ilẹ̀ kán gba ilẹ̀ wọn. Mo sì rí àwọn tó ta ilẹ̀ náà tó yẹ pé ilẹ̀ tí ò ju bí i three point something million lọ, wọ́n dẹ̀ wọ́n padà ta ní 7 million. Ẹni tó rà á ló rà á yẹn, I don't care. Ẹni tó bá ti ra ilẹ̀, tó bá ti wù ú, tó ti tẹ́ lọ́rùn. So what's my business there? Business is business. Àmọ́ àwọn tó ń taṣọ, tó bá ra, tó ra nkàrá ní 1.5, tó fi pa 10,000, wàá bó ṣe mọjà tà ní nàá. Tẹ bá dóṣòdì, T-shirt tẹ́mi bá rà, tí bá rà ní 5,000, ẹlòmíì lè débẹ̀ kó rà ní 15,000. Bó bá ṣe mọjà náà, tó bá ṣe ra nǹkan, so wọn ìmúyàn sí. This is not a big deal. I don't care about that. What we are talking about is sanwó fún nǹkan báyìí. Wọ́n wá gbẹ wọn tiẹ̀, wọ́n wá tiẹ̀ gbẹ àbí wọn tiẹ̀ gbẹ, àní kò tiẹ̀ rí ilẹ̀ yẹn. Àtẹ̀jà tómira wọn ò rí kankan. So tẹ́ bá ní exhibit tẹ́ fẹ́ gbé wá sílé ẹjọ́, àyè wà kẹ́ gbé wá sílé ẹjọ́, adájọ́ dẹ̀ máa fojú wò. So ohun tí màá rí sọ nìyẹn. So lórí gbogbo awuyewuye ohun tó ń ṣẹlẹ̀ yìí, níta máa rí sọ sí nìyẹn. Nígbà tí à ń fi àsìkò kí gbogbo àwọn èèyàn tó wà lórí ìkànnì yìí, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, pé ẹ kú ìkàlẹ̀ látàárọ̀. Now, ẹ jẹ́ ká wo inú ilé ẹjọ́ lọ. Nígbà tí adájọ́ àgbà kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní orí ìkànnì yìí wípé a kú àtàárọ̀, bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìkànnì yìí látàárọ̀. Mo kí yín lọ́kùnrin, mo kí yín ní obìnrin. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jẹ́ wípé wọ́n ń bá àyàn ta ilẹ̀ lórí ìkànnì yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni ó jẹ́ pé wọ́n sẹ́rí mọ́ tó yẹ kán sẹ́rí mọ́, tó jẹ́ wípé ohun tí kò yẹ kí wọ́n sọ síta ni wọ́n ti fi polówó fáwọn èèyàn pé ká ṣàlè bá lágbájá talẹ̀, ilẹ̀ dà, ilẹ̀ ṣe gbà, ilẹ̀ ṣe gbá, ilẹ̀ dà.
Wọ́n ti sọ síta, tó sì jẹ́ wípé wọn ò mọ̀. Àìmọye àwọn tó sẹ́rí mọ́rú ẹ̀ lórí ìkànnì yìí, àìmọye àwọn tó ti wá bárù àwa yìí, tó ti mú ẹjọ́ àwọn èèyàn wá pé lágbájá àwọn ralẹ̀ lọ́wọ́ ẹ̀, tá a sì bá wọn yanjú ẹ̀ lábẹ́nú. Bẹ́ni tí tó ta ilẹ̀ yìí bá ti agree láti cooperate, kì í ṣe ohun tó máa wá sórí afẹ́fẹ́ rárá. Àìmọye wọ́n talẹ̀ fún ni, wọ́n bá ní kọ́lé, wọ́n ṣe gbá kan, wọn ò ṣe dáadáa, àìmọye tó wà lórí ìkànnì yìí. Ṣùgbọ́n nígbà tó bá ti gbé ẹjọ́ wá, tá a bá ti pe àwọn tọ́rọ̀ kàn, ṣé wọ́n ló lóòótálẹ̀ lágbájá, ṣe ẹmẹ tó ń jẹ́ bẹ́ẹ̀, mo mọ̀, báwo ló ṣe máa rí lẹ̀, báwo ló ṣe máa rówó ẹ̀gbà, báwo lẹ ṣe máa parí ilé ẹ̀? Bọ́rọ̀ bá ti níyanjú lábẹ́nú, kì í ṣe ohun tá a máa gbé wá sórí afẹ́fẹ́. Àkọ́kọ́, nítorí pé ó ní í ṣe pẹ̀lú business, kò ní dàbí pé à ń ba ọjà ẹnìkan jẹ́. Ṣùgbọ́n béèyàn bá talẹ̀ fún yàn, àbó báyàn polówó lẹ̀, tí wọ́n wá ń sọ fún ẹ pé nǹkan báyìí báyìí wà ńlẹ̀, tó wà ní solution sí, àbí tó wá ignore, tá a bá wo sàkún yẹn wípé òkè ó dẹ̀ pé o fẹ́ máa pretend pé ẹ pé o mọ̀ pé lágbájá ń pariwo, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí gbé jáde síta. Èmi ń sọ fún yín wípé kì í ṣe PS nìkan ló ń ṣerú ẹ̀ lórí ìkànnì tàwa yìí. Tẹni tó dé la rí o, tàwọn tó ń da ṣọ́ọ̀bù wà o, tàwọn tí ò tún padà wà lọ́la, tá a tún padà gbọ́ òun náà tún wà. Ṣùgbọ́n ibi tó bá ṣe sí, àwa máa sọ. Àwa máa sọ. Nígbà tó bá gbélẹ̀ wá fún speaker, ẹjọ́, báwo ni speaker ṣe máa mọ̀ pé bóyá lóòótọ́ ẹni yẹn ó ní ilẹ̀ síbi tó wà? Tó pé speaker yẹn gan kó tiẹ̀ wá Nàìjíríà, àwọn kọ́ mọ́ lẹ́sẹ̀ pé ilẹ̀ wa rè, ilẹ̀ àìmọye ilẹ̀ wa rè, ilẹ̀ wa rè, tí ó ṣe pé kò tiẹ̀ nílẹ̀ gbogbo vicinity yẹn. Ọlọ́run nìkan ni kó ṣàánú àwa tá a jẹ́ speaker lórí ìkànnì yìí. Nítorí ẹ̀ máa rọ gbogbo àwa tá a jẹ́ speakers ká máa ṣe ìwádìí. Èyí mọ̀ pé ẹni tí ò bá gbààyàn ò ní ṣàìmọ́ gbààyàn, nítorí kò sí ìwádìí tẹ́ lè ṣe tó, àwọn náà máa máa pákéjì iṣẹ́ wọn ni. Bẹ́ẹ̀ la sì rí ẹlòmíì tó jẹ́ wípé ó ń ṣe dáadáa tẹ́lẹ̀, ó bumi ráǹkì mọ́ lọ́wọ́. Tọ́rọ̀ bá wá bumi ráǹkì, èmi mọ̀ pé yóò ṣàláwọn kan náà tí ó gbalẹ̀ lọ́wọ́ PS. Gbọ̀gbà tó wá bumi ráǹkì, yóò yẹ kó lè dúró, kó lè face challenges yẹn. Tó bá jẹ́ pé ìjì ní kó lè face ẹ̀, ìjì yìí no, ẹ̀yin èèyàn mi, mo ti fọ́kọ̀. Ẹ̀yin èèyàn mi, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin èèyàn mi, nǹkan tí mo ṣe yìí, ah, ó bá a. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká ṣe báyìí. Let's do this, let's do that in order to allow peace to reign. You're supposed to have called your people. They are your customers, and customers are always right. Ṣùgbọ́n you refuse to do that. Instead, you are coming out to defend yourself. Yóò bá sì bọ̀ wọ́n ní àrùn yìí ò kájọ. Ẹkún sísun òdélé àná, ìdọ̀bálẹ̀ ò ra kẹ̀kẹ́. Àlàáfíà ló yẹ ká lè pa. Nítorí náà, ìdájọ́ mi rèé. Ilé ẹjọ́ yìí, lẹ́yìn tí a ti ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn ọ̀rọ̀ tó wà lórí ìkànnì yìí nípa ọ̀rọ̀ PS Taiwo àtàwọn onílẹ̀ àti Màmá Esabod, ilé ẹjọ́ yìí rí i pé kò sí àwíjàre fún ìwọ ọ̀gbẹ́ni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ PS Homes and Properties lórí ìkànnì tá a wà yìí. Ilé ẹjọ́ ìró ẹ̀ pé kí ìwọ PS Homes and Properties kó o já mi lórí wípé o fẹ́ máa jáde síta láti máa wí àtúnwí asán tàbí àwíjàre kan. Ilé ẹjọ́ ìró ẹ̀ wípé kó o lọ jókòó, go back to your round table. Àbúrò ní round table lọ́fíìsì ni. Lọ kọ orúkọ Gbogbo àwọn tó gbowó lọ́wọ́ ẹ, àwọn tó fẹ́ fún nílẹ̀, àwọn tó ò tí ì fún nílẹ̀, àwọn tó ò tí fún nílẹ̀, kọ́ jáde, take it out and provide a lasting solution to gbogbo àwọn awuyewuye yìí. Fún àwọn ènìyàn ní ilẹ̀ wọn. Tó o bá dẹ̀ rí wípé owó wọn ló fẹ́ dá padà, dá owó wọn padà. Irú àkókò tá a wà yìí, òun kọ́ ni wọ́n ń pè èèyàn téèyàn ò ní gbé, nítorí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó. Irú àkókò ìkọ́ ni wọ́n máa pè ẹ́ tí wàá sọ pé ò lè báyàn sọ̀rọ̀, ẹ máa send message lẹ́yìn tówó ti dọ́wọ́ ẹ̀ tán. Kò sí bó ṣe lè busy tó bá ti rí pé ọ̀rọ̀ yóò máa ní ṣe pẹ̀lú àwọn olówó nǹkan kan yẹn, fi ara balẹ̀ gbọ́ wọn. Yóò bá ní ọ̀rọ̀ tútù ló máa ń yọbì lápò. Ṣàlàyé fún wọn, gbà pé lóòótọ́, madam or uncle, ilẹ̀ yín lóòótọ́ ni tó wà níbi báyìí báyìí, àbí tẹ́ ẹ rà sádùúgbò báyìí, kò sílẹ̀ mọ́ lápá abẹ yẹn o. Ìyálájẹ́ Garden láti polówó pa tí ń talẹ̀, ṣùgbọ́n lẹ́ẹ̀bẹ̀ yẹn ti tán. Ilẹ̀ tó wà yìí, Adájọ́ Àgbà Garden ni. Ṣe é fẹ́? Kìlómítà báyìí láti bí báyìí síbí ni, kìlómítà báyìí láti bí síbí ni. Àwọn ilé ìtajà ńláńlá tó súnmọ́ àdúgbò yẹn, kìlómítà báyìí ni. Àwọn ilé ìwé ìjọba tó jẹ́ talákọ̀ọ́bẹ̀rẹ̀ tó wà ńbẹ̀ báyìí ni. Àwọn ilé ìwé yunifásitì kan tí ń bẹ ládùúgbò yẹn, kí ẹ wákàtí báyìí ìrìn àjò ẹ̀ débẹ̀ ni. Ṣàlàyé fún wọn. Kì í ṣe wípé kẹ́ni kan wà ní ó wà ní Èkó, kó jẹ́ pé ládìgbà at the end of the day tí wọ́n bá máa débi ilẹ̀ yẹn, Ogun State ni ó máa bá pépà jáde wá. Ẹ mọ̀ já mọ́ parọ́ mọ́. Ẹ ṣàlàyé bó bá ṣe rí. Ilẹ̀ tó wà lápá bíi plọ́ọ̀tì kan lẹ́ra, oye tẹ́ ẹ fi rà rè, ṣùgbọ́n ilẹ̀ tí mo fẹ́ fún yín yẹn ti tán. Èèyàn máa ń láwọn ní ilẹ̀ ti tán. Ilẹ̀ wà tí mo lè fún yín ní two plots ní gbèdéke déédéé owó tẹ́ ẹ san fún one plot yẹn. Ṣe é fẹ́ ilẹ̀ yìí? Nígbà tí ẹ bá máa fi fílẹ̀ láàrin ọdún 5 àti appreciate, kò sí wàhálà abẹ, people will understand. Ìta fẹ́ kí ìwọ PS pé kó lọ ṣe nìyẹn. O ò ní láti máa jáde wá máa tún àtúnwí asán bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ bẹ́ẹ̀ lórúkọ jẹ́ ni wọ́n fẹ́ ṣe kíní kan tó yẹ pé lóòótọ́ ìbanilórúkọ jẹ́, àwọn èèyàn ò ní máa jáde páwọn ò tí ì gbalẹ̀. I expect pé time tẹ bá jáde síta, ẹ jáde síta kẹ́ sọ pé tọ̀ lára àwọn tá a fẹ́ fún nílẹ̀, a ti fún ìyá wa kan tó wà ní Amẹ́ríkà, àti fún wọn nílẹ̀ wọn. Ọ̀gbẹ́ni kinní kan, bóyá first name kan ló máa dárúkọ, ní last name sí, àti fún ọ̀gbẹ́ni kinní kan, àwọn náà ti gbalẹ̀ wọn. Ẹ ṣé o, àti fáwọn méjì ní allocation. Bọ́ síbi tó o ti ń ṣe allocation, ṣe live video. Kì í ṣe pé wọ́n jáde sínú social media wà tí wọ́n máa polówó lẹ̀mí èyí tó wà ńlẹ̀ tó ń rùn lẹ̀ jẹ́ kó tán. Bọ́ sórí ilẹ̀ tó ti allocate fáwọn èèyàn pé ní ìsìn àti allocate ilẹ̀ fún àwọn èèyàn. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa polówó tó ń tà. Ìyẹn ló máa erase àwọn nǹkan tó wà lọ́kàn àwọn èèyàn, ló máa erase ẹ̀ kúrò kó ti ṣe dáadáa. Bọ́ sí ibi tó ti ń ta ilẹ̀, àwọn tó wà lọ́wọ́ wa tá a fẹ́ fún ní ẹni tá a fẹ́ fún allocation, àwọn bíi mẹ́rin ni o, àwọn 10 ni o. Ní báyìí, lára wọn, àwọn mẹ́rin a máa fún wọn nílẹ̀ wọn lónìí. Ṣe fídíò tó ti allocate ilẹ̀ fáwọn èèyàn yẹn la fẹ́ rí báyìí. Kì í ṣàwí àwítúwí asán, kì í ṣàwíjàre. Èèyàn ò kí ń torí àwíjàre kí tó tán lẹ́nu. So ilé ẹjọ́ èrò ẹ̀ pé kó gbègbè sí àlàáfíà yàtọ̀ sí àti wá máa sọ àtúwí asán lórí ìkànnì tá a wà ẹ́. Ìdájọ́ mi nìyẹn, ìdájọ́ àlàáfíà la mú wa. Ìwọ ìyá Àbàdàn, akínyìn agẹ̀yìn, arípẹ́ yìí náà ń gbìyànjú o, ẹ̀yin náà ń try láti cover up fún PS Homes and Properties. Ìbéèrè mi rèé: ǹjẹ́ wọ ìyá Àbàdàn, ṣé o láròjinlẹ̀ pé n tó ṣẹ̀ sójú lónìí lẹ́rù yìí ṣẹ̀ sí mú lọ́la? Tó bá wá ṣẹ̀ sí mú lọ́la, ẹ dákun, ojú wo lẹ́wàá máa fi wòra yín?
Ilé ẹjọ́ ìbá rọ̀ ọ́ wípé kàkà kẹ́ ẹ jáde síta kẹ́ ẹ máa defend ní tí ò yẹ kẹ́ ẹ defend, torí tó wà nílẹ̀ real, ó real, kì í ṣe ìbanilórúkọ jẹ́ pé wọ́n kì í ṣe ìparọ́ mọ́ ẹni, irọ́, òótọ́ ni. Ilé ẹjọ́ ìrọ̀ yín pé kẹ́ ẹ bó oníbàárà yín sọ̀rọ̀. Torí kọ́sítọ́mà yín ni tẹ́ ẹ ti jẹ́, ẹ ti padà láti jẹ́ brand fún ambassador fún báyìí, fine. Ẹ bá sọ̀rọ̀, kẹ́ ẹ wá sọ fún pé tọ̀, ìwọ PSO, pẹ̀lú gbogbo awuyewuye tó wà lórí ìkànnì, gbogbo tá à ń gbọ́ nípa ó ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀, mo rọ̀ ẹ́ kó o lọ yanjú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀. Mo rọ̀ ẹ́ kó o yanjú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí fún àwọn tí ilẹ̀ kàn tó nídìí ilẹ̀, tó fẹ́ gbalẹ̀, fún wọn ní ilẹ̀ wọn, kátẹ́gùn ò dẹ̀ fẹ́ sílẹ̀. Ọ̀rọ̀ tútù òun ló dáa jù. Ọ̀rọ̀ òtítọ́ òun ló dáa jù. Yorùbá bọ̀, wọ́n ní àìkí wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Kò sí ikú tí ó pàgbà tá à ní bá po lórí ẹ̀ ń bẹ́ẹ̀. Kí ló wá dé tá à ní lè bára wa sòótọ́ ọ̀rọ̀? Èèyàn ò gbọ́dọ̀ bẹ̀rù bẹ̀rù èèyàn kó ṣe Ọlọ́run. Ọlọ́run lọ́ba téèyàn máa ń bẹ̀rù, òun náà ni gbogbo ayé sì ń wárìrì fún. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún ni. Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀. Ẹ bá a sòótọ́ ọ̀rọ̀, ẹ pè ní kọ̀kọ̀, ẹ pè ní bàbá, sọ fún wípé wòmí PS Homes and Properties, tó bá kọwájú sí ọ, kó tá lọ́fà, tó bá kẹ̀yìn sí ọ, kó tá lọ́fà, tó bá kù wọ nìkan ṣoṣo pẹ̀lú gbogbo tó wà lórí awuyewuye lórí social media yìí, lọ tó èrò ara ẹ̀ pa, lọ gbìyànjú lọ fáwọn èèyàn nílẹ̀ wọn, ló bá tán. Sọ tòótọ́ káyé lè rí nípa tiyín wípé ẹ ṣe ìwọ̀n tẹ́ lè ṣe, káyé lè sọ wípé nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, lágbájá náà dẹ̀ stand lórí ẹsẹ̀ láti face ẹ̀, láti máa sọ tọ́rọ̀, despite the fact pé èèyàn fẹ́ máa sanwó fún un. Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni wípé òní la rí, tó bá di lọ́la, tọ́rọ̀ ìbá tó wá padà bumi ráàkì lọ́dọ̀ àwọn gan tẹ́yìn náà bá tún polówó fún, ayé máa padà rán yín létí pé lọ́jọ́ kìíní àná, nígbà tí ẹnìkan pariwo síta, ẹ jáde síta, ẹ̀yin lẹ̀ ń cover up. People will say it, so it is better for you to say the truth now, so that tó bá ṣẹlẹ̀, wọ́n á ní à nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, Ìyá Ìbàdàn gan sọ wípé à ó support pé kò lọ dálẹ̀ padà fẹ́ ní àwọn tó nílẹ̀. Fine, simple, very simple. So ìdájọ́ mi nìyẹn mà. Ìyá Ìbàdàn, ẹ gbìyànjú kẹ bá PS, kẹ bá sọ tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Yóò bá bọ̀ wọ́n ní igi ńlá báyìí náà ló ń kẹ́yìn ìgbàlẹ̀. Màmá Aláṣàbí, ṣẹ́sẹ̀ tí ya ń ròyìn ní ìgbà ó la bẹ̀rẹ̀. Màmá, ẹ dìde lórí ẹsẹ̀ yín. Ṣẹ́sẹ̀ tí ya ń ròyìn ni níwájú adájọ́ àgbà. Ẹ má fara rọ gìyẹn, ẹ má fara rọ. Kò sí kápẹ́ńtà ń tòsí. Ẹ ṣe ìdájọ́ mi rèé. Màmá ewé, màmá Aláṣàbí, màmá Ẹsábọ́ọ̀dù, ẹ ǹlẹ́ o. Ẹ̀yin lẹ fi brand name yín wá polówó lẹ̀ fún PS tówó wá wébé, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ ẹ sì mọ̀ wípé tẹ́ ẹ bá ti dárúkọ Ẹsábọ́ọ̀dù báyìí, gbogbo àwọn ọmọ ewé ń tẹ́ ẹ bá polówó fún wọn, wá máa sẹ́rí mọ́ ni. Màmá Ẹsábọ́ọ̀dù, a fẹ́ béèrè lọ́wọ́ yín. Adájọ́ àgbà ń béèrè pé ǹjẹ́ ìwọ màmá Aláṣàbí, ẹ ṣe ìwádìí dáadáa nípa ọ̀gbẹ́ni PS Homes and Properties kẹ́ ẹ tó máa bá a polówó lẹ̀? Ǹjẹ́ ẹ ṣèwádìí dáadáa? Torí ó yẹ ká ẹ ṣèwádìí. Tó bá lè jẹ́ pé bóyá ẹ ṣèwádìí dáadáa, bóyá ó yíwọ́, ẹ jẹ́ ká mọ̀. Èèyàn lè ìgbà míì, èèyàn máa ń bẹ̀rẹ̀ nǹkan dáadáa tó máa wá ṣe dáadáa nígbà tó bá ń ta nǹkan, nígbà tó bá dáàrin kànká yíwọ́. Ṣùgbọ́n màmá Aláṣàbí, Lórí ìkànnì yìí, ilé ẹjọ́ yìí á fi ti PS Taiwo yìí á kọ́kọ́ fi fà yín ní etí pé gbogbo ìpolówó ọjà tẹ́ ẹ bá fẹ́ máa gbé wá lórí ìkànnì yìí, kẹ́ máa ṣèwádìí wọn dáadáa, torí ní báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní òrówó gbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ò sì rí ilẹ̀. Àdá sọnù, ikún tún sá lọ. Ọdún wo lẹ fẹ́ káwọn èèyàn máa dọ̀rùn lásì nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Màmá, owó ìpọ̀jù o, millions and millions upon millions náírà ní owó ìtìpọ̀jù. Nítorí náà màmá, ilé ẹjọ́ ìkọ́kọ́ fi eléyìí àkọ́kọ́ ti PS ó fi fà yín létí. Ẹ gbìyànjú kẹ́ máa ṣe ìwádìí dáadáa kẹ́ tó máa fi brand yín polówó ẹni ọjà àbí anything fún wa ní orí ìkànnì tá a wà yìí. Tọ́ a rí pé lóòótọ́ lẹ gbìyànjú. Ibi tí orí ti gbé yọ yín ni pé màmá, Ọlọ́run ṣàánú fún yín, torí ìdájọ́ yìí ìbá le jù báyìí lọ bọ̀, nítorí wípé ẹ pariwo síta, ẹ ò sí lẹ́yìn irọ́. Ẹ máa rò wípé torí wípé ẹ̀yìn PS ó jẹ́ pé ni mò ń polówó fún, ó ń sanwó fún mi lóṣooṣù, PS èmi ni kẹ́ ẹ wá rò tọ̀rọ̀ kẹ́ ẹ má sọ. Ibi tí ilé ẹjọ́ ti ṣíjú àánú wò yín nìyẹn. Nítorí náà aṣíjú àánú wò yín. Nítorí wípé ẹ tètè pariwo síta. Mọ́mí Ọládùnní olóyè wọ́n ní kí n temper justice with mercy. Ó ní mo jẹ́ ká ṣíjú àánú wò wọ́n. Ilé ẹjọ́ ìṣíjú àánú wò yín nítorí pé ẹ jáde síta. Hadiza Umoru, mo ti gbọ́. Ṣùgbọ́n ilé ẹjọ́ yìí pa á láṣẹ fún yín pé títí gbogbo àwọn tó ra ilẹ̀ tí ò tí ì rí lẹ́gbà tó máa fi gba location ọ̀rọ̀ wọn, ẹ gbọ́dọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Yóò bá bọ̀ wọ́n ní tí náà bá tán láṣọ, ẹ̀jọ̀ ò ní tán lè kánná. Ẹ gbọ́dọ̀ make sure pé ẹ dúró tì wọ́n títí tí gbogbo wọn pátápátá tí wọ́n fi rí ilẹ̀ gbà. Gbogbo àwọn tí tó jẹ́ pé orúkọ yín ni wọ́n ṣe wá wò pé ẹ sábọ̀dù rẹ̀, ah, màmá ló polówó, mo torí ẹ̀ mo gbowó lẹ̀, mo torí ẹ̀ mo ra lẹ̀, gbogbo wọn gbọ́dọ̀ rí ilẹ̀ gbà. Ẹ gbọ́dọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ìdájọ́ mi nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé kẹ́ ẹ má tún ṣerú ẹ̀ mọ́, pé ẹ gbé èèyàn wá sórí ìkànnì yìí láì ṣèwádìí dáadáa fún wa. You have your brand. Torí ìbanilórúkọjẹ́ of the highest order lélẹ́yìí. Tí ẹ bá ṣe wípé Ọlọ́run gan fi ìfẹ́ àwọn tó ń tẹ̀lé yín màmá tó fi yín sí wọn lọ́kàn, wọ́n jẹ́rìí yín. If not so, ẹ bá má ní àwíjàre kankan nípa pé kí ṣe pé bóyá ẹjọ́ pín ọ̀rọ̀ allocation lẹ̀ yẹn bò, nítorí pé àwọn èèyàn nígbàgbọ́ pé lágbájá èyí náà dẹ̀ dúró tì wọ́n, ẹ sì gbọ́dọ̀ jáwọ́. Nítorí náà màmá Esabod, ẹ ò gbọ́dọ̀ dákẹ́ tí gbogbo àwọn tí wọ́n máa fi gba ilẹ̀ tó máa fi gba ilẹ̀ wọn. Ìdájọ́ àkọ́kọ́ rèé. Ilé ẹjọ́ yìí wá ṣíjú àánú wò yín nítorí pé a rí pé ẹ jáde síta, ẹ ò gbè lẹ́yìn kankan, ẹ ò gbè lẹ́yìn irọ́, ẹ ò ṣàbòsí ìdí ọ̀rọ̀ yìí. Ilé ẹjọ́ ìṣíjú àánú wò yín kẹ́ ẹ máa lọ for now. Nítorí ìdí èyí, a ò lè mú gbogbo ìdájọ́ wá sí òpin. Ní báyìí, a ó sún ìgbẹ́jọ́ yìí síwájú Míì ọjọ́ rẹ tí update àtún máa wáyé lórí ọ̀rọ̀ yìí, kí gbogbo ẹni ọ̀rọ̀ kàn kó lọ ṣe tó bá tọ́ àti tó bá yẹ. Ìdájọ́ mi nìyí.